Ọ̀dà ayé, aṣẹ̀dá ọ̀run. Lẹ́yìn onídàájọ́ wá bá mi ṣe. Lórí ayé. Lórí ayé àtọ̀run.
Gbà kankan lọ́wọ́ wa, ò gbowó, ò gbòbì, ò gba ohun kankan lọ́wọ́ wa. Olúwa, àmàdúpẹ́, àyìnyàn lógo, àṣẹ ọlọ́ba àwọn ọba. Kò gbowó, kò gbòbì, kò gbà nǹkan lọ́wọ́ mi o. Kò tó dá mi sí o, ẹ gba nǹkan lọ́wọ́ mi. Kò gbowó, kò gbòbì, kò gbà nǹkan lọ́wọ́ mi o. Kò tó dá mi sí o, ẹ gba nǹkan lọ́wọ́ mi. Ẹni àjọṣànàdà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣòní o, ó lè dọ̀la ká má rí mọ́. Ẹni àjọṣànàdà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣòní o, ó lè dọ̀la ká má rí mọ́. Kò gbowó, kò gbòbí, kò gbà nǹkan lọ́wọ́ mi o. Kò tó dá mi sí o, ẹ gba nǹkan lọ́wọ́ mi. Mímọ́, mímọ́, mímọ́,
Hallelujah. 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 Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ látọ̀lọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Hallelujah. Jésù mà ṣe wọn, jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó pọ̀. Èyí tí a rí gbà níwájú rẹ̀. Oore ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára máa gbé ọ̀gá lónìí o. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun o. Ó ṣe o. Ó ṣe o. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó Fọ̀nà àdúrà mi.
Ṣé o, Ọlọ́run ayọ̀, ó máa ṣe o, Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀, ó máa ṣe o, Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ṣé o, Ọlọ́run ayọ̀, Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá.
Ṣé o. Bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ká tó débí lónìí, Jésù ti wà pẹ̀lú wa. Ó sọ pé òun ó ṣe ìyanu nínú ayé wa. Ọba tó ní ká képe òun, pé òun ó dá wa lóhùn, pé òun sì fi òun ńlá hàn wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o, ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó tó bẹ́ẹ̀ tó lè ṣe bẹ́ẹ̀. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣe wo. Olùgbàlà ó mà ṣe o, ó ṣe lórí ayé mi gbogbo. Ní gbogbo ọ̀nà ó mà ṣe é. Ó mà ṣe o. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé o, bàbá. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé, ó yá.
Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ lọ́ba tí ó ní pẹ̀lú ọba títí láé.
Ó yá, kábíyèsí rẹ̀,
Ọlọ́run ayérayé, Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láé.
bàmí o. Ó ó Bàbá mi, kábíyèsí rẹ̀,
Ọlọ́run ayérayé, kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láé.
ó ó Kábíyèsí bàbá o.
Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé, kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ó Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé sẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ó ìwọ lọ́ba tí kò ní ọba láéláé.
Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní
Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Mo ní ọlọ́ba tí kò ní
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní
Ìwọ lọ́ba.
Tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Jésù, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ó ní bàbá, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun ọba láéláé.
Ìwọ lọ́ba tí ó ní pẹ̀kun ọba láéláé.
Káfárí sọ́mi dọ̀tun. Òfò bànújẹ́ mi fọlá. Òfò mi jẹ̀bi ní Jésù dúró. Káfárí sọ́mi dọ̀tun. Ó sọ́mi dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Òfò bànújẹ́ mi fọlá. Òfò mi jẹ̀bi ní Jésù dúró.
Káfárí sọ mí dọ̀tun.
Mo ní
Káfárí sọ mí dọ̀tun.
Òfò bànújẹ́ mi fọlá. Òfò mi jẹ̀bi ní Jésù dúró.
Káfárí sọ mí dọ̀tun.
Ó sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun. Jẹ̀bi tí kò lọ.
Òfò mi jẹ̀bi
Ní Jésù
kúrò.
Káfárí sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun. Ìbànújẹ́ mi kò lọ. Omi jẹ̀bi ní Jésù
Kúrò.
Káfárí sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Ayé sọ mí dọ̀tun sá.
Káfárí sọ mí dọ̀tun.
Ó sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Ó sọ mí dọ̀tun sá.
Káfárí sọ mí dọ̀tun.
Ó sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Olúwa sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Ayé sọ mí dọ̀tun sá.
Káfárí sọ mí dọ̀tun.
Ó sọ mí dọ̀tun.
Káfárí sọ mí dọ̀tun.
Hallelujah. Fẹ́ kí ọkàn wa kó ṣípayá, mo sì fẹ́ kí ọkàn mi kó wà níbí yìí. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà, ẹ bá mi wò bóyá àwọn èèyàn tó wà lórí fóònù yẹn ń gbọ́. Mo fẹ́ kí èèyàn kó dá ẹ̀kọ́ wò bóyá ẹ̀ ń gbọ́ mi. Hallelujah. Àwọn tó wà lórí speaker yẹn, mo fẹ́ kẹ́ wò bóyá ẹ̀ ń gbọ́. Hallelujah. Mo fẹ́ kẹ́ wò bóyá ń gbọ́. Àwọn tó wà lórí speaker, àwọn tó wà lórí fóònù, àwọn tó wà lórí YouTube yẹn, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Hallelujah. Mo fẹ́ kẹ́ ẹnìkan kó pàdánù. Mo fẹ́ kárí kárí rí gbà. Hallelujah. Kí gbogbo akórí gbà ó porúkọ Jésù. Ọlọ́run, mo mà ti dé o. Olúwa, ṣàánú fún mi o. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lónìí. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. O ò gbúdọ̀ tọ́ ọba ọba àwọn ọba wa kó o lọ ló fọ́ òfo. Ọlọ́run jọ̀ọ́, mo dé lónìí, mo gbé ọ̀rọ̀ mi tọ̀ wá. Adéyanjú òde ọ̀run o, ó yá, yanjú ọ̀rọ̀ mi lónìí o. Àánú kò fọhùn sórí ayé mi, àánú kò fọhùn sórí ọ̀nà mi gbogbo. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú Ọlọ́run kò sọ̀kalẹ̀ fún ayé mi lónìí. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa jọ̀ọ́, Olúwa, fi àánú bẹ̀ mí wò ní orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ mí wò. Ayé ayé, lórúkọ Jésù, Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Ó yá, máa bọ̀, máa bọ̀ wá ní orúkọ Jésù lórí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ máa bọ̀. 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 Ó yá, ẹ dìde nítorí tèmi, nítorí ayé mi, ẹ dìde. Nítorí ayé àwọn ọmọ mi, ẹ dìde. Ó yá, gbàdúrà ẹ o lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dìde nítorí rẹ. Màyà tàlí àbàbò. Ọlọ́run, dìde o. Ẹ̀ṣẹ̀ mi má jò dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jò já mi kulẹ̀. Ní orúkọ Jésù, jẹ́ n rí àánú gbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà o pé kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Olúwa, sọ̀kalẹ̀ wá nínú àánú ńlá rẹ lórúkọ Jésù, sọ̀kalẹ̀. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà pé kí Ọlọ́run kó máa bọ̀ nínú àánú rẹ̀. Ó yá, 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 ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní Jésù wá jọba nínú ayé mi o, mo Bàbá mímọ́, Jésù wá jọba nínú ọkàn mi, bàbá. Ó tó àkókò, Jésù wá jọba nínú ayé mi. Ó yá o, Jésù wá jọba nínú ayé mi. Alágbára o, Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò, Jésù wá jọba. Wá jọba o, Jésù wá jọba nínú ayé mi. Pẹ̀lú agbára o, Jésù wá jọba bàbá nínú ọkàn mi. Ó Jésù. Ayérayé wá jọba sẹ́ o, Jésù wá jọba. Bàbá nínú ayé mi. Ó yá, Jésù wá jọba nínú ọkàn mi. Ó dá gbogbo. Ó yá, Jésù. Ayérayé wá jọba sẹ́ o,
Jésù wá jọba
nínú ayé mi. Pẹ̀lú agbára
Jésù wá jọba.
Ó nínú ọkàn mi. Ó tún àkókò.
Jésù wá jọba.
Ayérayé wá jọba sẹ́ o. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá.
Nínú ayé mi.
Ó yá, ó yá.
Jésù wá jọba.
Ó yá. Nínú ọkàn mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó Jésù. Ayérayé wá jọba sẹ́ o.
Wá jọba nínú ayé mi.
Bàbá Ó Jésù Gbogbo ìta yìí.
wá jọba.
Ó gba ìtúsílẹ̀. Ó yá, ó tó àkókò. Ó Jésù.
Wá jọba.
Wọ́n ní wá jọba. Jésù wá jọba. Ó ti dé nínú ayé mi. Jésù wá jọba lórí ọ̀rọ̀ mi, ọkàn mi. Ó tó àkókò.
Ó Jésù wá jọba.
Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wálẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá, fi agbára rẹ ṣe tèmi. Látàlí àdé ṣe kátàlí àbò. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára rẹ lónìí. Mẹ́kọ̀ọ́ gbàjọba lọ́wọ́ òkùnkùn. Mẹ́kọ̀ọ́ gbàjọba lọ́wọ́ Sátánì tí ń lé mi ká. Lọ́wọ́ agbára dójútì ni. Lọ́wọ́ agbára finiṣi ẹ̀ láyé. Olúwa sọ̀kalẹ̀ wá nú agbára rẹ lórí ọ̀rọ̀ mi lónìí. Ọ̀rọ̀ mi láti gbójú tì ọ́. Màtálì àbàwọ̀ sátàyà. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ kó jọba lórí ọ̀rọ̀ mi ṣá. Ní orúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ nú agbára rẹ̀ lórí ọ̀rọ̀ mi. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ìṣẹ́gun rẹ̀ lórí ọ̀rọ̀ mi. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Máa yà tàríàbà. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Kó yanjú ọ̀rọ̀ mi ṣá. Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Kó gbé tó kó ṣe tèmi lónìí. Olúwa sọ̀kalẹ̀. Olúwa bá mi pàdé. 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 Níbi àyè ńlá, mo ní kó gbàdúrà pé kí Ọlọ́run kó bọ́ ọ pàdé. Níbi àyè ńlá, Olúwa bá mi pàdé. Ní orúkọ Jésù, Olúwa bá mi pàdé. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó porúkọ Jésù, gbogbo tí mo gbé wá síwájú Ọlọ́run, Ọlọ́run ṣe láṣẹ wọlé. Má jẹ́ ó bá mi jáde. Má jẹ́ ó bá mi kúrò. Mo ní gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, Olódùmarè ńlá. Mo ní gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, má mà ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá, ṣẹ láṣẹ wọlé.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Má mà ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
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 Má mà ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Má mà ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Mo ní gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó ní màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ́ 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 ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ́ láṣẹ wọlé ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá ogun àdúró tiẹ̀ ní láyé. Ó yá ṣẹ́ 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 ṣẹ́. Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá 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 ó yá. Ó yá ó yá ó yá Ọlọ́run ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá màmá ṣẹ́ kan kú o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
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 Agbára Ọlọ́run.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ́ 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 ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Lọ́kọ̀láyé ó yá gbàdúrà.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Àṣeyọrí òrèrè ó yá ó yá ṣẹ́.
Gbogbo ogun
Ó yá ó yá ó yá ó yá ṣẹ́. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ó yá ó yá ó yá.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ṣẹ́ láṣẹ wọlé.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá múra sí i. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Rádàbà. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá màmá ṣẹ́ kan kú.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́ kan kú.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àdúrà ló gbà. Mo ṣí ọkàn rẹ payá ni. Àì pàtàkì. Ó yá ó yá ó yá gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ìdílé, ogun àrọ́mọ, ó yá ó yá ó yá. Ogun ni ó bá mi ṣẹ́. Màmá ṣẹ́ kan kú. Ogun àìsàn, ó yá kọ́lá wọ́wọ́ rẹ̀. Ó yá múra sí i. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun kò ṣẹ́ lónìí ni. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Àdúrà ló gbà. Ogun ni ó bá mi ṣẹ́. Olódùmarè màmá ṣẹ́ kan kú.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá gbàdúrà.
Bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ọ̀ṣẹ́ láṣẹ wọlé lónìí. Ayé bàbá.
Gbogbo ogun ni ó
Ó yá ó yá ó yá ó yá ó yá lórúkọ Jésù.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ́ bàbá.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ó yá ṣẹ́. Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun mi lónìí. Kò gbúdọ̀ bá mi jáde. Àṣà nídìí kan tó fi wá. Àbò wa wòran ni àbò wa ṣeré. Àní Ọlọ́run gbá ogun mi lágbà wọlẹ̀. Ó gbà wọlẹ̀ ni. Olódùmarè ó gbà wọlẹ̀ ni. Mo ní ó ṣẹ́ ogun mi ṣẹ́. Ó gbé ogun mi mì. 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 Orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́.
Ṣẹ́ ogun mi fún mi. Olúwa, ṣẹ́ ogun àṣetì. Olúwa, ṣẹ́ ogun ẹ̀gàn. Olúwa, ṣẹ́ ogun ìtìjú ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun mi lónìí. Olúwa, gbé ogun mi mì. Àwọn gbàdúrà sẹ́. Mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì, mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gàn, mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ́ ní orúkọ Jésù. Gbogbo ogun tí ò fẹ́ kí n gbádùn ayé mi ní orúkọ Jésù, ogun tí ń yọ ayé mi lẹ́nu, ogun tí ò fẹ́ kí n rọ́nà lọ ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kó débẹ̀, ogun tí ò fẹ́ kó lọ́kànláyé, Olúwa ṣẹ́ o, Olúwa ṣẹ́ o. Ẹ má jà fún mi, ẹ má jà fún mi, ẹ má jà fún mi. Rakatata, gbàdúrà sẹ́kẹ̀ má kó jà. Olúwa jà, Olúwa jà, ó jà fún mi ní, ó jà fún mi ní, ó jà fún mi ní, ó jà fún mi ní. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Rakatatalia. Ó yá, gbàdúrà. Àwọn ọ̀run, gbàdúrà kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sí i. Gbàdúrà kó lù ọ́ kó dé fún ayé rẹ. Mo ní kó gbàdúrà kó lu àlùyọ láyé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà ara, ó yá, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa gbọ̀nà ara, bàbá, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ó yá, Olúwa gbọ̀nà ara, bàbá, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa gbọ̀nà ara ó, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè Ó yá, Olúwa gbọ̀nà ara, bàbá, Olúwa gbọ̀nà ara o, Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
ṣe rere.
Ọ̀nà tí ò ní yí ọ̀tá mi, Olúwa gbà lónìí. Gbogbo àgbà tí ń dí ọ̀nà mọ́ mi, Olúwa ṣẹ́ ológun lónìí. Ọ̀nà àrà tí ò ní yí ọ̀tá mi, tí ò ní yí ìjọba òkùnkùn nítorí tèmi, Olúwa fi gbọ̀nà àrà kó fi yanjú ọ̀rọ̀ ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà nítorí tèmi lónìí kó yanjú ọ̀rọ̀ mi. Olúwa gbọ̀nà àrà lónìí ní orúkọ Jésù kó fún mi ní ìyanu mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbọ̀nà àrà kó fún ọ ní ọ̀nà àbáyọ láyé. Olúwa gbọ̀nà àrà ní orúkọ Jésù. Màtàlí àbàbọ̀ sàtà, gbàdúrà sẹ́. Olúwa gbọ̀nà àrà lónìí ní orúkọ Jésù kó fi yanjú ọ̀rọ̀ mi. Olúwa gbọ̀nà àrà lónìí kó fi gbére mi lé mi lọ́wọ́. Olúwa gbọ̀nà àrà lónìí ní orúkọ Jésù kó fi dá mi lọ́wọ́. Ọba náà, gbàdúrà. Olúwa gbọ̀nà àrà, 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 Olúwa gbọ̀nà àrà kó fi yanjú ọ̀rọ̀ mi. Olúwa gbọ̀nà àrà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kò yẹ ò bá gbàdúrà dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí èèyàn bá ń gbàǹgbà míì, ọ̀tá ti mọ̀. Àgbà ẹ̀fílẹ̀ àti mo bá ṣe mú àti mo bí tá gbà yọ sí ẹ ò ẹ kí ló ń ṣe? Wọ́n ti mọ̀ pé ọ̀nà tó gbà rèé. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti mọ̀ bọ̀, wọ́n ti mọ̀ bàtà àwọn lè wá bọ̀. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá gbọ́ ọ̀nà àrà ṣe tiẹ̀, ẹ ò kọ́ tó dé o ti lọ, ẹ ò kọ́ tó dé o ti rí gbà. Ó porúkọ Jésù. Gbogbo agbátọ́ ní kí n máa mọ́fò láyé lónìí, Olúwa gbọ̀nàrà kó yanjú ọ̀rọ̀ mi. Wọ́n ń dàgbà bá wọ́n ṣàtàyàbà. Mo wá gbà tí ò fẹ́ kó rí gbà, tí ò fẹ́ kó rí ṣe. Àníṣe àgbà náà tó dúró ti ayé mi ò tó dúró gbọ̀ngbọ̀n ẹ ò tó ní kí n fò kí n nìṣó lónìí lórúkọ Jésù. Olúwa gbọ̀nàrà kó yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Olúwa gbọ̀nàrà kó yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa gbọ̀nàrà kó ṣèyanu nínú ayé mi. Ọ̀nà àrà tí ó yọ gbogbo tó ju àwọn èèyàn lójú. Bàbá mi gbọ̀nàrà. Ọlọ́run porúkọ Jésù. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà. Gbàdúrà sẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó gbọ̀nàrà yanu ọ̀nà ògo ní orúkọ Jésù, èyí ó ya gbogbo èèyàn lẹ́nu ní orúkọ Jésù, èyí ó mú ìbùkún wá, èyí ó mú ohun ògo wá, èyí ó mú ohun ayọ̀ wá.
Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà ní orúkọ Jésù. Màtálíà bàbá sàtàyà màlíbrada kapa. Ó yá, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Oníkàbíyọ̀ ó ṣe ó. Ó bàbá mi sá.
Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan.
Ó kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ó ṣé o.
Bàbá, ẹ ṣé gan.
Ó ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ó ẹ ṣé bàbá mi.
Bàbá, ẹ ṣé gan.
Ó ní kábíyèsí o.
Ọba
Ẹ ṣé. Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ẹ ṣé lórí ọ̀rọ̀ mi.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ẹ ṣé o.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Gbogbo ayé. Gbogbo ayé.
Bàbá gbogbo ayé lórí ọ̀rọ̀ mi sẹ́.
Ẹ ṣé gan.
Àyè bàṣà mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ó ẹ ṣé bàbá o.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ọba lórí ayé. Mo ní kábíyèsí bàbá o.
Ọba gbogbo ayé.
Ẹ ṣé o.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ọba gbogbo ayé. Mo ní Olódùmarè wúlò o.
Gbogbo ayé.
Ayérayé Ọlọ́run ìgbàlà sẹ́.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ṣí ọkàn rẹ payá. Ọba gbogbo ayé.
Bàbá, ẹ ṣé gan.
Ọ̀tá rẹ gbé. Mo ní kábíyèsí o.
Gbogbo ayé.
Jésù.
Ẹ ṣé
Àìpàkàyà kábíyèsí o.
Ọba gbogbo
Ìwọ lọ́lọ́run tó tó bẹ́ẹ̀. Alágbára gíga. Ọba kàkàyà. Mo ní kábíyèsí o.
ayé.
Ọba gbogbo ayé.
Ẹ ṣé gan.
Lórí ọ̀rọ̀ ayé mi ìwọ ni sẹ́. Ìdarí àbáwọ̀ ṣàtà. Kábíyèsí.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní ọba ẹ ṣé gan bàbá.
Ọba gbogbo ayé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Ọba gbogbo ayé. Kábíyèsí o. Ọba gbogbo ayé.
Bàbá, ẹ ṣé gan.
Mo ní kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Mo ní kábíyèsí àgbàlagbà wúlẹ̀.
Ṣé gan.
Mo ní kábíyèsí o. Ọba gbogbo ayé. Ẹ ṣé bàbá, ẹ ṣé gan. Ó orúkọ Jésù, ẹni tí ń ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ mi. Ìwọ mo fi gbogbo ọpẹ́ fún ọ. Wọ́n mo gbogbo wọn ní kábíyèsí mi bàbá. Ẹni tó wá ń ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ gbà ń ṣe ọ bó ṣe fẹ́. Ẹni tí sọ pé wọ́n ṣe mí bó ṣe wù ú. Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀ lónìí. Kó bàbára rẹ̀ jẹ́. Mo ní pé wọ́n ní kábíyèsí o. Ọba méjì ò ń jọba lórílẹ̀‐èdè. Ìwọ lọ́ba ayé mi o. Ìtìjú ò gbúdọ̀ jọba. Àìsàn ò gbúdọ̀ jọba lórí ọ̀rọ̀ mi. Aláàrọ̀ mo ti fi gbogbo ògo fún ọ. Ìyá ta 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 ta. Ọ̀yà agbára náà kó bàjẹ́. Agbára àṣetì kó bàjẹ́. Agbára àmúbọ̀ kó bàjẹ́. Ẹni tí lu agbára rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí lu agbára lórí ayé àwọn ọmọ rẹ̀. Agbára náà kó bàjẹ́. Kàtàlíàdà.
Ìwọ ṣáà ní kábíyèsí. Ánilẹ̀bùkàtà. Ó yá, gbàdúrà, gbàdúrà. Agbára òkùnkùn kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Agbára náà kó bàjẹ́. Agbára ọ̀tá kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹni tó ní pé òun ṣe mí bóun ṣe fẹ́. Má sọ pé wọn lágbára o. Tọ́lọ́ bá yọ̀ǹda fún wọn, wọ́n ṣe é, wọ́n ṣe, wọ́n fojú yẹn gbolẹ̀. Ṣùgbọ́n ẹni tó lóun ó ṣe mí bí òun ṣe fẹ́ sẹ́, tó ní pé òun ṣe mí bóun ṣe fẹ́, bóun ṣe fẹ́ lòun ó ṣe mí. Ìwọ lẹ́dàá mi o, Olúwa bá agbára rẹ̀ jẹ́. Agbára ẹ̀ kó sọnù lórí ọ̀rọ̀ mi sẹ́. Ànàlàbàkọ́lì àbàsàtà. Ẹni tó lóun ó lu agbára rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ríkàpàkàtàyà. Mo fẹ́ kó gbàdúrà. Ẹ̀ńtọ́lọ́wọ́ ṣe mí mo ṣe fẹ́, ẹ̀ńtọ́lọ́wọ́ ṣe ayé mi. Màyà kàtàlú kàkà. Oyè, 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 oyè o. Ẹnikẹ́ni tó bá jẹ́ lábẹ́ ọ̀run, ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá jẹ́ lábẹ́ ọ̀run, ní orúkọ Jésù. Ètò lówó ṣe mí bó ṣe fẹ́, bá gbára rẹ̀ jẹ́. Olúwa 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 bá gbára rẹ̀ jẹ́. Ẹ̀ńtọ́lọ́wọ́ ṣe ọ bó ṣe fẹ́, bó ṣe fẹ́. Àǹdàlàbàbọ̀ sàtọ̀yà. Gbàdúrà. Ọlọ́run bá gbára rẹ̀ jẹ́. Olúwa bá gbára náà jẹ́. Olúwa bá gbára náà jẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ó yá, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o, má fi mí sílẹ̀ o, èṣù jẹ mí níyà sá. Ìṣẹ̀dá mi dìde máa jagun lọ.
Ìṣẹ̀dá mi.
Gbogbo ẹgbẹ́ tó gbọ́ mi lójú, àgbẹ̀yẹ̀ bó ṣàtàyẹ̀wò. Tó máa ti wáyé mi, má fi mí sílẹ̀, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde máa. Ó ní bàbá, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, ìwọ ló mọ̀, má fi mí sílẹ̀, èṣù jẹ mí níyà o. Ó ìṣẹ̀dá mi dìde máa. Ó yá, bẹ̀rẹ̀.
Dìde, dìde.
Dìde máa jagun lọ.
Ó yá, dìde, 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 dìde.
Dìde máa jagun lọ.
Ó yá, dìde, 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 dìde.
Dìde máa jagun lọ.
Ó orúkọ Jésù, gbogbo agbára tí ń fi ìyà lọ ayé mi. Gbogbo agbára tí ń fi ìyà lọ mí, ìwọ ni ìṣẹ̀dá mi. Gbogbo agbára tí ò fẹ́ kí n gbádùn ayé mi. Ẹni tí ń bá mi dupò rere láyé. Ẹni tó ní kó mi ní rire gbà. Ẹni tó ní pé kò ní sojú òun. Ah! Ọlọ́run gbà mí. Má jẹ́ ń jìyà gbé. Andalabo sata. Ọ̀tá má jẹ́ ó dójú tì mí o. Ọ̀tá má jẹ́ ó yẹ̀yẹ́ mi. Ìṣẹ̀dá mi, ẹ gbè mí níjà. Ẹ gbọ̀n ìyànú lára mi. Ẹ gbọ̀n ìyànú lára mi. Ẹ gbọ̀n òṣì lára mi. Ẹ gbàmúbọ́ lára mi. Ẹ gbọ̀n ìtìjú lára mi. Ó yẹ gbọ̀n dànù. Ẹ gbọ̀n òṣì dànù. Ẹ gbọ̀n òṣì dànù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó bá pọ orúkọ Jésù yẹn dáadáa. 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 Kọ́lọ́run kó gbà, kó gbọ̀n yànú dànù. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo rò pé àwọn tó wà lórí Àkókò Ayọ̀ Mi app yẹn, bóyá ẹ̀ ń gbọ́ mi. Hallelujah. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ gbọ́ mi o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, lórí YouTube, tẹ́ ẹ̀ bá ti gbọ́ mi, ẹ type ẹ̀ pé ẹ̀ gbọ́ mi. Hallelujah. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya, bàbá, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya, bàbá.
Orí mi kọ́, orí mi kọ́ ya.
Orí mi kọ́,
Orí mi kọ́ ya.
Orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, ó bá kọ́, orí mi kọ́, ó yá, orí mi kọ́, orí mi kọ́ ya, bàbá, orí mi kọ́, ó yá, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́, orí mi kọ́ ya, olórí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́ ṣá, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ láyé.
Orí mi kọ́, orí mi kọ́ ya.
Ó yá o.
Orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá kọ́ ya.
orí mi Mo ní láyé orí mi kọ́ ṣá, mi kọ́ ya, ìtìjú orí mi.
Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá
Orí mi kọ́ láyé.
Orí mi kọ́, orí mi kọ́ ya. Orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ ya.
Mo ní orí mi kọ́ o, orí mi kọ́ ya o.
Orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ ya.
Bàbá o.
Orí mi kọ́, orí mi kọ́ ya. Orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ ya.
Bóyá ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, ọwọ́ rẹ̀ dà. Bóyá
Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá
ayàwó ayàwó sáyà. Mo ní ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya. Ayé.
Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá orí mi kọ́ ya.
Orí ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya. Bóyá.
Ẹlẹ́dàá mi kọ́ tí ó dá
Ayàwó sáyà.
Lónìí, ẹni tí ń fi ìyà lọ ayé mi, tí ń fi ń lọ̀ mí, ẹni tí ń fi ìyà lọ̀ mí sẹ́, Ọlọ́run kọ̀yà fún mi. Olúwa kọ̀yà àìsàn, Olúwa kọ̀yà ìtìjú, ká máa rá bàbà lójú kan, ká máa gbóore ṣe. Ọlọ́run kọ̀ fún mi o. Ọlọ́run bá mi kọ̀, èmi kọ̀ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọ̀ fún mi. Kò wà ń lù kó má lè ní òmìnira. À ń nílì bàkárí àdá, kó má lè gbádùn ayé rẹ bó ṣe fẹ́. Gbogbo agbá tí ń bà mí ló jẹ́, tó ń bà mí láyọ̀ jẹ́. Olúwa kọ̀yà fún mi. Mo ní mo kọ̀. Olúwa kọ̀yà ní ìran mi lónìí. Ní orúkọ Jésù, mo kọ̀yà, mo kọ̀yà, mo kọ̀yà, mo kọ̀. Eléyìí ò ń ṣe tèmi. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Látàdí àgàwà ọmọ náà bá gbàdúrà. Olúwa, mo kọ̀yà lónìí. Bá mi, mo kọ̀, mo ní mo kọ̀, mo ní mo kọ̀. Olúwa kọ̀ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ kọ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara bàbá, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara kí n lè ṣe rere sẹ́.
Olúwa gbọ̀nà ara, Olúwa
Ó ní kò ṣeé ṣe ní.
Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere sẹ́.
Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara kí n lè ṣe rere sẹ́.
Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara mi kí n lè ṣe rere sẹ́.
Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara mi kí n lè ṣe rere.
Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara o. Olúwa gbọ̀nà ara fáyé mi kí n lè ṣe rere.
Ṣe rere.
Kí n lè ṣe rere.
Ó kí n lè ṣe rere.
Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere. Kí n lè ṣe rere.
Orúkọ Jésù, ẹni tó ń fún ìyà sínú kọ́ọ̀pù fún mi kí n gbé mu, mo kọ̀ eléyìí o. Ẹni tó fẹ́ tó ní pé tó ń fún sínú kọ́ọ̀pù fún ọ pé ó mú kínní yìí, èmi kọ́. Mo kọ̀ eléyìí sẹ́, mo kọ̀ ìkorò sẹ́. Olúwa, mo kọ̀ ìkorò fún ayé mi. Ẹnikẹ́ni tó lóun fún ìyà fún mi sẹ́, kí n gbélé mu. Àwọn ni kò mú eléyìí o, àwọn ni kò mú eléyìí o, àwọn ni kò mú eléyìí. Mo kọ̀ eléyìí sẹ́, mi ní gbé yàmú láyé. À ń dèlè bò kàpìlàdà. N fẹ́ kó gbàdúrà. Àgbà tí ń fún ìkorò fún mi, tó ní pé ìkorò ní tèmi sẹ́, Ọlọ́run, mo kọ̀ tọmọtọmọ, mo kọ̀ ta lórí nírìn àjò mi. Ìkorò kàtàlíàbà màsúdàgàbò
Ní orúkọ Jésù, mo kọ ìkorò, mo kọ ìkorò, mo kọ. Ní ìwà tó mú ìkorò kúrò nú ayé Jábẹ́sì, ó mú tèmi kúrò, ó mú tọmọ mi kúrò, ó mú tilé mi kúrò. Ìkorò láyé, mo kọ̀ ọ́. Bá gbàdúrà káwọn ogun ọ̀run kó bá kọ tiẹ̀ lónìí. Mo ní kẹ́ ẹ kọ̀ fún mi ìkorò sẹ́ ní orúkọ Jésù. Olúwa, mo kọ̀ ìkorò. Olúwa, mo kọ̀ ìkorò. Olúwa, mo kọ̀ ìkorò. Olúwa, mo kọ̀ ìkorò. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pẹ́ kó múra, ẹni tí nǹkan lé yóò jára mọ́ra rẹ o. Má jẹ́ kí nǹkan lé ọkọ̀ tó dárọ̀ tó bá bẹ̀ sí léyàn, èèyàn wọ gbọ́ àdúrà lọ ni tí wọ́n ní kò sì máa gbà á gbà ló ń ṣe díẹ̀. Nǹkan bá dé tó bá léyàn, èèyàn sá kíjokíjo. Àná ó porúkọ Jésù sẹ́, àní mo kọ ilé iṣẹ́ mi ní mo léyìí. Ohun tí ayé ń pèsè fún mi fún ibi láyé, àní ohun tí ayé ń pèsè fún mi, ó lè dàbí pé mo ní kó wọ́n ń fún nǹkan sínú kọ́ọ̀pù. Àní ohun tí ayé ti ń pèsè fún mi fún ibi sẹ́, ìwọ orí mi kọ́, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Mo ní ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o.
Orí mi kọ̀yà.
Mo ní ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o.
Ẹlẹ́dàá mi
kọ́ ohun tí ó dá o. Orí Ó yá, orí mi kọ̀ ya.
mi kọ̀yà. Orí mi kọ̀yà.
Mo ní orí mi kọ̀ yà sá.
Orí mi kọ̀yà.
Orí mi kọ̀ yà lé.
Orí mi kọ̀yà.
Mo ní kórìí rẹ kó kọ̀ yà sá.
Orí mi kọ̀yà.
Orí wa kọ̀ yà.
Orí mi kọ̀yà.
Orí mi kọ̀ yà wọ́n lè wí.
Orí mi kọ̀yà.
Orí mi kọ̀ yà.
Orí mi kọ̀yà.
Mo ní orí mi kọ̀ yà sá.
Orí mi kọ̀yà.
Mo ní orí mi kọ̀ yà sá.
Orí mi kọ̀yà.
Mo ní kórìí rẹ kọ̀ yà sá.
Orí mi kọ̀yà.
Ó yá, gbàdúrà sẹ́, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Ó yá, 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 ó yá. Ó yá, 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 ó yá. Lórúkọ Jésù. Mo ní orí mi kọ̀ yà sá. Mo ní orí mi kọ̀ yà sá o. Mo ní orí mi kọ̀ yà sá. Ò bá wí sẹ́. Mo ní orí mi kọ̀ yà sá. Ó ti pẹ́ tó Olódùmarè. Àì bàbá ìsàyà. Ìtìjú yóò ti pẹ́ tó. Àì bàbá ìsàyà bàbá ìsàyà. Ọlọ́run kọ́ ilé fún mi. Olódùmarè kọ́ ìyá iṣẹ́.
Orí mi kọ̀yà.
Orí mi kọ̀ yà sá o. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Ó ní orí mi kọ̀ yà sá. Ó ní orí mi kò ṣiṣẹ́ o. Ó ní orí mi kò ṣiṣẹ́ o.
Orí mi kọ̀yà. Orí mi kọ̀yà. Orí mi kọ̀yà.
Ò bá gbàdúrà, kálukú kálukú mọ̀ ní ò bá faraya, ò bá gbàdúrà dáadáa. Ayé máa ń fi nǹkan lọ̀yọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ orí ẹ̀ àgbà wọn ní orí eléyìí ti burú. Arákùnrin kan, wọ́n ní ìkó lọ́nà àwọn fẹ́ fún lásán o. Ìkó ló lọ́nà sọ́run. Ó ní ìkó ni mo kàn fẹ́ fún lórí o, ṣùgbọ́n orí rẹ̀ gbà. Ẹ ojú ọ̀tá ò sì dúró. Ìwọ ló ń jókòó tó ń sinmi tó ń mu mílíkì láàárọ̀. Àwọn tó ìwà tó ń sùn, wọ́n ń fò lọ. Ìwọ ń sùn ọrùn, ó gbẹ́sẹ̀ sókè, àwọn ń fò ígù, wọ́n ń fò, ìwọ ń sùn. Kò sí wọn lè ṣíwọ́, Wọ́n mọ̀ mú ìyàwó ọ kórì rẹ kó kọ́ ni. Ó porúkọ Jésù sẹ́, ìyà ò gbúdọ̀ jẹ mí láyé Ọlọ́run alààyè. Mi ì gbúdọ̀ bá ilé lọ. Ní orúkọ Jésù, orí mi kọ́ eléyà. Ìwọ orí mi gbọ́. Ó yá, dìde inú agbára. Sọ pé ó tì fún eléyìí o. Ní orúkọ Jésù, mo ní kó sọ pé ó tì fún ìtìjú sẹ́. Ní orúkọ Jésù, sọ fún àìrówó, àìríṣẹ́ṣe, àrọ́nà àbáyọ. Káwa ń lù ká má rohun rere ṣe. Àní ìwọ orí mi dìde gbọ́sẹ̀. Ó yá, kọ ìyà fún mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀kọ́. Ó yẹ ẹ̀kọ́. Ní orúkọ Jésù. Ó yẹ gbọ̀yànù. Gbọ̀yànù ara mi o. Ní orúkọ Jésù. Látàtàlíàbà. Màtọ́tòlíàbà. Rìkàtàlíà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yẹ gbọ̀yà yìí dànù. Ẹ yẹ gbọ̀n ẹ̀gbọ̀n ẹ̀gàn yìí dànù. Ẹ̀gbọ̀n ìtìjú yìí dànù lórí ayé mi. Àwọn gbàdúrà ní orúkọ Jésù. Látàtàlíà. Màtọ́ríàbà. Lẹ́pàtàtà. Ní orúkọ Jésù. Màtẹ́líbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Ẹbí wa lọ́lọ́run mi Elédùmarè, kábíyèsí rẹ ọba àwọn ọba, ṣebí wà lọ́lọ́run mi ẹlẹ́rù nìyí, kábíyèsí rẹ ọba àwọn oníṣẹ́ bí wà lọ́lọ́run mi ẹlẹ́rù nìyí, kábíyèsí rẹ ọba oníṣẹ́ bí wà lọ́lọ́run mi ẹlẹ́rù nìyí sá. Oníṣẹ́ bí wà lọ́lọ́run mi ẹlẹ́rù nìyí sá.
Ìdí tó fi kọ́ nìyẹn. Ọlọ́run pẹpẹ ìwọ ló ṣẹ̀dá mi. Ṣebí ìwọ ni Ọlọ́run mi, eléyìí ò gbúdọ̀ bá mi lọ. Ò gbúdọ̀ wò mí ọ̀tá ẹ̀ máa yẹ̀yẹ́ mi o. Àdàtàyàbá oníṣẹ́bí wà Ọlọ́run mi ẹlẹ́rù ní ìṣẹ́ ó tirẹ̀. Oníbàbá ṣe bí Ọlọ́run wa Elédùmarè sá èsì rẹ̀. Oníkàbíyèsí rẹ̀ ọba ògo. Oníkàbíyèsí rẹ̀ ọba sá. Oníkàbíyèsí rẹ̀ ọba sá.
Ó ṣí ọkàn rẹ payá tó bá ṣí ọwọ́ Jésù. Ayé bàbá bàbá sàdá. Kábíyèsí rẹ̀. Ó yá gbọ̀nyà yìí dànù.
Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba sá. Oníṣẹ́ bí wà lọ́lọ́run mi Ẹlẹ́dùmarè sá.
Ṣebí wọ́n ló ṣẹ̀dá mi ọ́. Ẹrù ní sá. Ìrẹ̀ ó yá agbára rẹ̀ ká òkun mi. Àdàlẹ́ àbọ̀ sàtàyà. Kábíyèsí rẹ̀.
Oníṣẹ́ bí Ọlọ́run mi ẹlẹ́rù ní sá o.
Òkúra wò mí rà.
Àdébí wà lọ́lọ́run mi Ẹlẹ́dùmarè.
Òkúra wò kójú tì mí.
Kábíyèsí rẹ̀ ọba o. Kábíyèsí rẹ̀ ọba sá.
Kí ni Ọlọ́run yóò lè ṣe? Mo ní kí ni kò lè ṣe sẹ́ ràkàtà ní àbábọ̀ sàtàlẹ̀ wá. Kábíyèsí rẹ̀ ọmọ.
Oníyàbí Ọlọ́run mi ẹlẹ́rù ni o.
Ó yẹ bẹ́ẹ̀ sí wọ Jésù lórí ogun ayé rẹ̀.
Ẹbí Ọlọ́run mi Ẹlẹ́dùmarè sá.
Ìyá yìí pàjù Ọlọ́run.
Kábíyèsí rẹ̀ ọba. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba sá. Andele mo sunde yàwó. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba sá o. Alágbára gíga. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba sá. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba o. Andilakata. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba o. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba. Mi gbọ́ oníkàbíyèsí rẹ̀ ọba ọba o. Ó pọ̀ jáde nù. Oníkàbíyèsí rẹ̀ ọba ọba. Kábíyèsí rẹ̀ ọba ọba lórí ọ̀rọ̀ mi sẹ́, ó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run ṣe tèmi. Kí ló gbé wá lónìí tí Ọlọ́run lè yanjú rẹ̀? Mo ní kó o sọ ohunkóhun tó bá gbó, kí lọ́lọ́run ò lè ṣe. Àníṣe ò ní wò mìíràn ní kí ìyà jẹ mẹ́. Ò ní wò mìíràn ká kí tèmi gbé. Andile anta ò ní wò mìíràn káyé fi mí ṣe yẹ̀yẹ́ o. Ó yanjú rẹ̀ ni. Níbo mo fẹ́ sá lọ? Níbo ta ni mo fẹ́ tọ̀ wá? Tó o bá gbọ́n ìyà mi dànù, tó o bá mú ìtìjú mi rọ̀, ta ló fẹ́ bá mi mú kúrò? Ọlọ́run ràn mí lọ́wọ́. Ṣebí wọ́n la gbà lórí ayé mi? Ṣebí wọ́n lọ́rọ̀ mi sẹ́? Ìwọ lẹ́dàá mi o. Ẹlẹ́dàá mi gbà mí. Kó lànà àbáyọ fún mi lórílẹ̀‐èdè iṣẹ́. Ẹlẹ́dàá mi gbà mí. Kó jẹ́ kí n lu àlùyọ. Ẹlẹ́dàá mi gbà mí. Ní orúkọ Jésù, káyé má ṣe ẹ̀yẹ́ mi mọ́. Ẹlẹ́dàá mi gbà mí. Andilẹ̀ kàtàyà. Agbára rẹ̀ ká. Agbára rẹ̀ ká ogun ayé mi. Rani anakaba. Kí ni mo gbé wá tí ìwọ Ọlọ́run ò lè mú kúrò? Kí ló ń ṣẹlẹ̀ sínú ayé mi tí ìwọ Ọlọ́run ò lè fún mi lọ́nà àbáyọ? Ní orúkọ Jésù, ọ̀rọ̀ gbàdúrà. Mo ní kí ọ̀nà kó là. Mo ní kí ọ̀run kó ṣí nítorí tèmi. Ní orúkọ Jésù, mo fẹ́ lu àlùyọ̀ṣà. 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 Mo fẹ́ já gbangba ṣá. Àmọ́ gbàdúrà. Má jẹ́ ń tọ̀ wá lásán. Má jẹ́ wá lásán. Má jẹ́ wí lásán. Àmọ́ gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbaṣọ ìyà dànù. Gbaṣọ òṣì dànù. Gbaṣọ àìsàn dànù. Ó yá lórúkọ Jésù. Ó yá kó finá sí. Ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ìwọ ló rò pé kò lè ṣeé ṣe. Ìwọ ló rò pé bóyá Ọlọ́run ò lè gbàrán ńlá fún ọ. Wọ́n lè máa sọ pé ah, kíní máa wọ́n lè lọ́ọ̀ kan sọ báyìí, kíní kan ṣe kíní kan, ṣebí tí wọ́n nìyẹn. Kí ni Ọlọ́run sọ? Ó ní pé òun ó lànà níbi tí ò sí ọ̀nà. Òun náà òun sọ aginjù rẹ̀, òun sọ ilẹ̀ ọlọ́ràá. Òun náà Ọlọ́run ó ṣí ọ̀run fún nítorí tiẹ̀. Agbára rẹ̀ ká. Olúwa ló agbára lórí ọ̀rọ̀ mi sẹ́ o. Agbára bẹ́ẹ̀ kò ṣe ìyanu láti ayé òrìṣà yóò mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ kò gbọ̀nà àrà kò yà mí lẹ́nu. Bẹ́ẹ̀ kò gbọ̀nà àrà kò bá mi ṣe tèmi. Bẹ́ẹ̀ kò yà mí lẹ́nu ọdún iṣẹ́. Bẹ́ẹ̀ kò ṣe ohun tó kọjá òye mi. Àǹdílé bẹ́ẹ̀ kò pàrọ̀wùdà yà. Bẹ́ẹ̀ kò ṣe ohun tó kọjá òye mi. Bẹ́ẹ̀ kò yà mí lẹ́nu kó gbé tó tọ́ lé mi kó gbélé mi lọ́wọ́. Ohun táyé fi ń dùn mí. Ohun táyé gbà lọ́wọ́ mi. Ohun tó lè mú sọ́wọ́ tọ́ náà ò ní fún mi. Ṣebí ìwọ lọ́lọ́run mi ṣẹ́. Apá ẹ̀ ó ní kí n gbàgbọ́. Ó ní ẹni tó bá ti gbàgbọ́, ó ní gbogbo ní ṣe fún ẹni tó bá gbàgbọ́. Yóò ṣe é ṣe fún mi ní ọdún yìí. Ó ní ẹni tó bá gbàgbọ́. Ó ló ń gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Olúwa jọ̀ọ́ ṣe é ṣe fún mi ní ọdún yìí. Kí ọ̀nà kó là fún mi. Olúwa jọ̀ọ́ ṣe é ṣe fún mi ní ọdún yìí. Kí ògo mi kó bú jáde. Àmàlà ló gbàdúrà. Olúwa jọ̀ọ́ ṣe é ṣe fún mi ní ọdún yìí. Ní orúkọ Jésù, kí n rí ohun ìyanu. Ara mi ìrírí. Ara mi ìrírí. Ara mi ìrírí. Ara mi ìrírí oore. Ní orúkọ Jésù. Ara mi ìrírí.
Ara mi ìrírí oore ní orúkọ Jésù kò ṣẹlẹ̀. Ara mi ìrírí ó yẹ kó ṣẹ lórí ọ̀rọ̀ mi. Ara mi ìrírí kó ṣẹ nú ayé rẹ̀. Àmọ́ ò gbàdúrà, ó yẹ bú jáde, bú jáde, bú jáde, bú jáde káyé rí kórìí. Mo ní kó bú jáde káyé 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 kórìí. Bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ó nígbà àwọn tó tọ̀ wá nígbà ayé rẹ̀, ó ní orúkọ àìsàn wọn, ó ní ṣùgbọ́n ó fi ayọ̀ lọlé. Ìgbà tí èèyàn bá tún kó níwájú Ọlọ́run tó pé báwo mo ti fẹ́ ṣe é, nǹkan míì ni. Nígbà tó bá kó níwájú Olódùmarè tó ní gbogbo agbára lọ́wọ́, níbo ló tó wá fẹ́ rí? Ìgbà tó bá kó níwájú ẹlẹ́dàá rẹ pé àníṣe ẹ mo gbé ọ̀rọ̀ mi tọ̀ wá tó wá tó wá tó wá jẹ́ pé àbáwọn kíkiri, ó porúkọ jẹ́ má jẹun wá lásán Ọlọ́run. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú lónìí. Ọ̀rọ̀ mi kò ní ìtumọ̀. Ọ̀nà àbáyọ kò là á. Olúwa nànà àbáyọ fún mi. Olúwa nànà àbáyọ lá fún ayé mi. Olúwa nànà àbáyọ lá nítorí tèmi sẹ́. Olúwa nànà àbáyọ sẹ́ nítorí ayé àwọn ọmọ mi. Ọ̀nà àbáyọ Olúwa là. Ọ̀nà àbáyọ Olúwa là. Ọ̀nà àbáyọ Olúwa là. Ní orúkọ Jésù, gbàdúrà kọ́lọ́run kó lànà àbáyọ. Ọ̀nà àbáyọ lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá ṣe bẹ̀rẹ̀ àdúrà, ohun kankan mo rí. Ó ní ọwọ́ kan tó ń dè. Ọwọ́ yẹn, wọ́n sọ ọwọ́ yẹn pọ̀. Wọ́n tó sì yí, wọ́n fi ohun bíi rẹ́ẹ̀dì yìí ni. Ẹ ò ṣùgbọ́n ká tó kù mí lónìí, ẹ̀yin tẹ́ wà níta gbọ́ mi, ẹ mo fẹ́ kẹ́ mú òróró. Ẹ máa àná ìtọ́wọ́ yìí. Ọwọ́ tá a dè kó gba ìtúsílẹ̀ o. Gbogbo ọwọ́ tá a bá dè ní orúkọ Jésù fún oore láyé kó gba ìtúsílẹ̀. Gbogbo ọwọ́ tá a bá dè lónìí tí ò fẹ́ kí tí ayé ò fẹ́ kó ṣoore lónìí, gbogbo ọwọ́ tá a bá dè tí ayé ò fẹ́ kó gbóore ṣe, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí tú. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí tú. Ẹ mú òróró wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí tú. Gbogbo ọwọ́ tá a bá dè kàyé àdàwù sàtàlíà màúrà tíde kèlè àdàkù sàtìdè bò. Gbogbo ọwọ́ tá a bá dè fún orin láyé tí ò fẹ́ kó gbóore ṣe, gbogbo ọwọ́ ènìyàn lọ́wọ́ rẹ, ètò dè ọ́, tó dè ìran rẹ, tó dè ọmọ, ní orúkọ Jésù, ọwọ́ náà kó tú sílẹ̀ lónìí. Ọwọ́ ayé kó kúrò lọ́rọ̀ rẹ o. Ah, makali ṣáìdà, mo ní ọwọ́ ayé kó kúrò lọ́rọ̀ rẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo pa ní àṣẹ lónìí. Mo ní ọwọ́ ayé ní títètè liada, mo ní kó kúrò lọ́rọ̀ rẹ. Àwa tí ń yọ ènìyàn lẹ́nu, àwa tí ń dààmú ènìyàn, ní orúkọ Jésù, èyí tí ń bá ọ rìnrìn àjò, àwa tí ń dààmú ènìyàn, èyí tí ń bá ọ jí, èyí tí ń bá ọ gbé ní àyàyà sídà làpàdàyàdí, àwọn náà kálọ̀ kó gé dànù. Àwọn ìyanu, mo ní kálọ̀ kó gé dànù. Kálọ̀ kó gé dànù. Mo ní kálọ̀ kó gé dànù. Kálọ̀ kó gé dànù. Mo pa kàtàlí àṣàyà. Àwọn tí ń fa èèyàn sẹ́yìn láyé, àwọn tí ò fẹ́ kọ́ ọwọ́ rẹ kó délẹ̀, àwọn káwọ́, àwọn tí ń ṣòwò òkùnkùn láyé lórí ọ̀rọ̀ rẹ sẹ́, àwọn náà kálọ̀ kó gé dànù. Látàlíàtà làbàtìdàgàdà, ọwọ́ tó ju ọwọ́ lọ, ètí ìṣẹ́wọ́ Jésù, àwọn agbára, àwọn ìyanu, mo ní kó ká ayé rẹ lónìí. Mo ní ọwọ́ tó ju ọwọ́ lọ, ragadadi sata, ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ tí ò kú lè kàlíàdà, mo ní kó ká ayé rẹ lónìí. Mo ní kó ká ayé rẹ lónìí. Mo ní kó ká ayé rẹ lónìí. Mo ní kó kọ́ rẹ lónìí. Ní orúkọ Jésù, àwọn tó ju ọwọ́ lọ, àwọn tí ń gbani, àwọn tí ń ṣẹ́gun fún ni, àwọn tí ń gbèjà ẹni, àwọn tí ń bani ṣe, àwọn tí ń lo àlùyọ̀fẹ́ ènìyàn láyé, mo ní kó kọ́ ọwọ́ rẹ lónìí. Ní orúkọ Jésù, àwọn Ọlọ́run kó kọ́ ayé rẹ lónìí. Gbogbo ọwọ́ tí ń yọ lẹ́nu, ọwọ́ náà kó sọnù ẹ. Gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò lẹ́nu, ọwọ́ náà kó sọnù. Ọwọ́ tí ń yọ ayé lẹ́nu, ọwọ́ náà kó sọnù. Káwọ́ kó kàn wọ́n lónìí.
Lónìí, mo ní kí ọwọ́ kó kan ọwọ́ lónìí. Ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ ọ̀tá rẹ̀. Ayi makali ṣáìdà. Òun ni Ọlọ́run. Òun ni ẹni tí ó tóun bá kọlù òun ó lọ wọ́wọ́ ni. Ànìdàdí àdẹ sẹ́kẹ̀tì dàda. Fradida kálíbà sídà sídà. Torí pé ó tọ́ Ọlọ́run wá. Mo ní ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ ọ̀tá rẹ̀ lónìí. Ọ̀tá rẹ̀ kó gbé. Ọ̀tá rẹ̀ kó rọra. Ẹ ọ̀tá rẹ̀ ò ní jẹ lọ. Mo ní ọ̀tá rẹ̀ ò ní jẹ lọ. Ẹ mọ̀ pé ọ̀tá sọ pé mo ṣe lè gbéná. Ó dè wọ̀ rídà yé ṣètẹ́lẹ̀ dà. Nítorí tìrẹ lìátàlìàdà. Ọ̀tá rẹ̀ ò ní jẹ lọ. Ní orúkọ Jésù, kòtò tó gbẹ́ yóò jì síbẹ̀. Kòtò tó gbẹ́ yóò jì síbẹ̀. Lìtàyàdà bàbá ẹrù tó ní yóò forí ara rẹ̀ gbé. Ìwọ ọmọ Ọlọ́run, ọbọ̀ ń tiẹ̀. Olúwàlúyọ̀, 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 Olúwàlúyọ̀. Mo ní Ọlọ́run yóò fún ẹ nínú ọ̀rọ̀. Yàdáyà títà làbàdó tètè. Ní orúkọ Jésù, mo ní Ọlọ́run yóò fún ẹ lẹ́nu ọ̀rọ̀. Ní orúkọ Jésù, mo ní Ọlọ́run yóò fún ẹ lẹ́nu ọ̀rọ̀. Ọba tó fún Joseph sọ ní àárín àwọn ẹbí rẹ̀ pé èmi ni Joseph, ẹ̀ ń tẹ́ ẹ̀rọ pé kò lè dá nǹkan, ẹ̀ ń tẹ́ ní pé ẹni kò lè so èso, èso rẹ̀ wá so, ó tún wá gbọ́. Mo ní Ọlọ́run yóò fún ẹ lẹ́nu ọ̀rọ̀. Gbogbo agbá tí yọ ṣùtù ètè sí ọ, Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. Ọ̀tá rẹ, Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. Ọ̀rọ̀ rẹ yóò fi jọ̀tá lójú, ọ̀rọ̀ rẹ yóò fi yọ̀tá lẹ́nu. Ọ lórúkọ Jésù, lọ ṣe rere. Àṣẹ Olódùmarè ni mo ní kó o lọ ṣe rere. Àkókò rẹ ti tó fún ìyanu, ó yá gba tiẹ̀ lónìí. Àkókò rẹ ti tó fún ìyanu, ó yá gbà lónìí. Ọ̀nà àbáyọ là fún ọ, ọ̀nà àbáyọ là fún ọ. Mo pàṣẹ ní orúkọ Jésù, òun rẹ ò ní dúdú mọ́. Nínà yìí sọ yìí bó kó lè bá sáyà. Àṣẹ Ọlọ́run ni òrùn máa mú ìmọ́lẹ̀ wá ni. Mo pa ní àṣẹ lónìí. Gbogbo agbára tó sọ òrùn rẹ di dúdú, gbogbo agbára tó sọ òrùn rẹ dòkùnkùn, ètò ẹ̀kọ́ tẹ ìmọ́lẹ̀ tí ó tàn jáde. Àṣẹ Olódùmarè rẹ, mo pa ní àṣẹ lónìí. Mo ní òrùn rẹ kò ní dòkùnkùn, òrùn rẹ kò ní dúdú mọ́. Yóò mú ìmọ́lẹ̀ jáde, yóò mú ìmọ́lẹ̀ jáde, yóò mú ìmọ́lẹ̀ jáde. Mo ní kó gba ìwòsàn, mo ní kó gba àmúláradá, mo ní kó gba ìṣẹ́gun, mo ní kó gba ìdáǹdè. Ó yá, lọ ṣe rere o. Gbogbo àwọn tá a dè lónìí ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tú ọmọ náà sílẹ̀. Amúní ènìyàn kọ́lọ́run kó mú lónìí. Amúní ènìyàn tí ń lé ọ, mo ní kí Ọlọ́run kó mú lónìí. Amúní ènìyàn, mo ní kí Ọlọ́run kó mú lónìí. Àtàlẹ́ àdìsàtà. Amúní ènìyàn tí ń bẹnu ayé rẹ, mo ní kí Ọlọ́run kó mú lónìí. Ní orúkọ Jésù, mo ní kó kọjá lọ. Gbogbo ògiri tá a gbé síwájú rẹ kó wó lulẹ̀. Mo ní kó wó, mo ní kó wó. Ògiri àṣetì kó wó. Mo ní kó wó, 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 mo ní kó wó. Ogun àṣetì, mo ní kó wó, kó wó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó, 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 kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó, kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó, kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó, kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò oya kówó, kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó, kówó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò owó, owó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò owó, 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 owó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò owó, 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 owó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò oya owó, owó. Odi Jẹ́ríkò nínú ayé mi ò owó, owó, owó.
Orí ara ẹ̀ gbé. Àwọn èèyàn tó kó wọn gbógun dì nínú ayé rẹ lẹ́ẹ̀kan sí. Ní orúkọ Jésù, ààrẹ kíṣẹ́kí orí àríṣẹ́ máa wò. Ní orúkọ Jésù, mo ní kó forí gbé rẹ̀. Ẹnìkan Ọlọ́run ṣẹ́gun fún ọ lónìí. Nyànyànà máa ń sàtàlẹ̀ bò kó tàlẹ̀ bò. Ẹ̀rádìí àsáàdì àkàtà. Wọ́n wà bẹ̀bẹ̀, wọ́n wà yíra o. Ọlọ́run ṣẹ́gun fún ọ. Ẹni tí ń lé ọ, Ọlọ́run ti dágun yẹn padà. Gbogbo ẹgbẹ́ tó lóun fẹ́ fara títa ṣe ọ́, fara máa ta ọ́. Ẹni ẹ ti gbógun rẹ̀ lónìí o. Ẹni ẹ gbógun rẹ̀ lónìí o. Ìwọ bọ́ lọ́wọ́ ogun pátá. Ìwọ bọ́ lọ́wọ́ ogun pátá. Mo ló ti bọ́ lọ́wọ́ ogun o. Mo ló ti bọ́ lọ́wọ́ ogun o. Mo ló bọ́ lọ́wọ́ ogun o. Ẹni tó ṣe ọ́, ó rán lónìí. Torí Ọlọ́run dá ogun padà sórí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Hallelujah. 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 Mo rò pé àwọn tó sì wà lórí láyé ṣe gbọ́ mi. Hallelujah. Ẹ mo fẹ́ kó gbé òróró dání. Hallelujah. Ẹ̀yin tẹ́wàá bí ẹ kú rire. Hallelujah. Agbá àṣẹ Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Gbogbo ọwọ́ tó bá ti kàn lórúkọ Jésù kó gba ìyanu. Òróró tó gbé dání lórúkọ Jésù kó tú ọ sílẹ̀. Kó mú ìwòsàn wá fún ayé rẹ̀. Gbogbo ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ lórúkọ Jésù tá a fi di ọwọ́ rẹ̀ kó já dànù. Mo ní kó já dànù. Ọwọ́ yẹn yóò ṣòun ńlá. Ọwọ́ yẹn yóò gbóhùn rere ṣe. Ọwọ́ yẹn yóò ṣòun ńlá. Ọwọ́ yẹn yóò gbé ọmọ jó. Ayi makali sáyidà bakole sáyidà. Ọwọ́ yẹn yóò ṣòun rere ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Agbára Ọlọ́run kó yíká o. Agbára Ọlọ́run kó yíká. Agbára Ọlọ́run kó yíká. Agbára Ọlọ́run kó yíká. Ẹ̀mí sì gbàdúrà tí fún òkú máa sọ pé Ọlọ́run ọwọ́ mi tú o, dèmí já. Hallelujah, ogun èṣù ṣẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Ó ṣẹ́. Hallelujah. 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 Ogun ó ṣẹ́ lulẹ̀ o. Ó ṣẹ́. Ó ṣẹ́ pátápátá. Hallelujah. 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 Ogun ó ṣẹ́ lulẹ̀. Hallelujah. Ogun èṣù ó ṣẹ́. Hallelujah. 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 Ogun ó ṣẹ́ lulẹ̀. Ó ṣẹ́. Ó ṣẹ́ pátápátá. Hallelujah. Hallelujah. Arábìnrin kan wà nínú àdúrà yìí, Olúwa ní pé òun ti dẹ́ ẹ lóhùn. Ọ̀yọ́ wà bí. Olúwa ní pé òun ti dẹ́ ẹ lóhùn. Olúwa ní kí n sọ fún ẹ pé kó o fọkàn balẹ̀ kó o gbégbá ọpẹ́ o. Arákùnrin tí ń wáṣẹ́ yẹn, Olúwa ní kó o fọ ojókòó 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 sórí àga yẹn. Olúwa ní kó o fọkàn balẹ̀ pé ìyanu ó ṣẹlẹ̀. Ẹ sọ pé òtí ẹ̀ ní ohun tí ó fi wá. Ẹ ayé ayé ti gbélé ẹ lọ́wọ́ o. Ayé ayé ti gbélé ẹ lọ́wọ́. Ayé ayé ti gbélé ẹ lọ́wọ́. Ọ̀nà àbáyọ là fún ọ látòní lọ. Ẹ láìpẹ́ láì jìnnà wọ́n pọ̀ fún ìyanu. Ẹnìkan orí ọ̀fẹ́ yẹn dájú fún ọ o. Láìpẹ́ láì jìnnà wọ́n pè ọ́ fún ìyanu. Láti lọ ẹbẹ̀rẹ̀
Sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ṣe ohun ọ̀tun náà ayé yín. Kò jù báyìí lọ́wájú Olódùmarè. Torí agbára rẹ̀ ká. Ọlọ́run á fi ọ̀rọ̀ ẹ̀ ṣèyanu ọdún yìí, gbogbo ayé ó sì rí, wọ́n sì mọ̀ pé òun ni Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni ẹnìkan tẹ̀ bá nọ́dẹ̀ ò tiẹ̀ mọ bó ṣe rìn, ó sùn ẹ pátá. Ó dé ìkóríta kò yí ọ. Lórí kẹtàkó tó wà yìí, Ọlọ́run gbàjọba nù ayé rẹ. Ohun tí ò yí ọ yóò bẹ̀rẹ̀ sí yí ọ. Ọlọ́run yóò fi ayé rẹ dára rere lọ́jọ́ gbogbo ènìyàn. Ọlọ́run ó sì ṣe ohun ọ̀tun ńlá tí gbogbo ojú ó sì rí. Ẹnìkan, ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí ayé rẹ láìpẹ́ yìí. O ti ń gbọ́, o ti ń gbọ́, o ti ń gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ náà yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Lórí ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Aṣọ ìyà pátá, Ọlọ́run bọ́ dànù. O ò wọ̀ mọ́ látòní lọ. O ò wọ̀ mọ́ látòní lọ. Ó pàgọ́ lónìí. Ilé rẹ dúró. Àlàáfíà sì wọ ọbẹ̀ lọ. Ìbò ní Ọlọ́run wọ́n bẹ̀rù o. Òun la bá ní sí òde ọ̀run. Má fi gbẹ́kẹ̀lé sínú ènìyàn, fi gbẹ́kẹ̀lé sínú Ọlọ́run. Aláǹtakùn tí ń ta ògo, tí ń ta ògo rẹ dànù, lídà kárí àsáyà. Èmi Ọlọ́run finá sí. Ẹni tí ń tarí dànù nínú ayé rẹ, Ọlọ́run mú so lónìí. Ayi makali sáyà makaida. Ipasẹ̀ tí yẹn ó lòdì, Ọlọ́run parẹ́ pátá. Ó ní rí mọ́ látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Hallelujah, hallelujah. Ọpẹ́ mi Olúwa, akọ̀yìn àyìn òṣùbà rẹ̀ máa rè bàbá mi. Náà rè olùgbàlà ó ti ṣe pẹ̀lú mi. Bàbá ọpẹ́ mi
Olúwa.
oṣù
Bàbá rẹ̀.
ayé rẹ̀ náà
Olúwa, ó ti ṣe pẹ̀lú mi nìkan máa ṣe.
ọpẹ́ mi Olúwa, oṣù bàrẹ̀ máa rè
Rẹ̀.
ayé rẹ̀ náà rè
Ó ti ṣe pẹ̀lú mi nìkan máa ṣe.
bàbá mi Olúwa.
Olúwa.
Yasọjí má bẹ̀rù alágbára ní sáà
Ó ti ṣe pẹ̀lú mi nìkan máa
Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa ya ọrẹ sí mímọ́. Ẹ wọ́n tó wà nílé ẹ náà, mo lè mọ ọrẹ dání. Hallelujah. Olúwa ya ọrẹ sí mímọ́. Ìbùkún Ọlọ́run kó wọnú ọrẹ náà lọ. Mo ní kó mú ìyanu wá. Mo ní kó mú ìdáǹdè wá fún ayé rẹ. Ọlọ́run ló fún, lórúkọ Jésù, kó dá padà fún ọ ní ìlọ́po. Ah, gbogbo èyí tí bẹ́ẹ̀ náà àdúrà yìí, mo pa ní àṣẹ, èyí tẹ́ fi wá, mo ní kí Ọlọ́run kó dáhùn bẹ́ẹ̀. Ah, láyà sáìlẹ̀ wọlé sí ìdáyé kapra. Ìdí tẹ́ fi dìde kó ń lé, tàbí tó fi wá sórí fóònù yẹn, tàbí tó fi gbé aago àní àǹtí lídà, Ọlọ́run tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni kò ṣe fún ọ, kó tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ kó wá tó wá dé oṣù tó ń bọ̀, àkókò ayọ̀ mi o, màtádì àlìsílì àwòrán. Mo ní kó rí ohun wí. Ah, mo ní kó rí ire wí. Mo ní kó rí ẹ̀rí jẹ́. Mo ní kó rọ́pẹ́ dù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo mọ̀ pẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, máa pẹ́ wá.
Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ pé, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ̀ pé wá, mo mọ̀ pé wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ̀ pé. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn ọ́. Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn ọ́. Mo ní Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn ọ́. Mo ní Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn ọ́. Ẹnìkan bẹ́ẹ̀ nínú àdúrà yìí ó. Lábẹ́ bí òun rí, Ọlọ́run ti dáhùn àdúrà rẹ̀ sẹ́. Látòní lọ, ọpẹ́ ní tiẹ̀. Bóyá o fẹ́ o kọ̀, gbọ́ ohun tó Olúwa wí fún mi tí mo sọ fún ọ yìí ó. Pé o wà nínú àdúrà yìí, pé àdúrà rẹ ti gbà. Ó sì dúpẹ́, ó sì yìn Ọlọ́run, ó sì fowó kó fún. Torí pé Ọlọ́run ṣàánú fún ọ lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà bẹ̀rẹ̀ láti Tuesday. Tuesday láago 5, àkókò ayọ̀, àkókò ayọ̀ mi láàgbẹ́. Àdúrà Yorùbá, àkókò ayọ̀ mi, 5 o'clock lórí internet, lórí Facebook. Hallelujah. Láago 5. Wájú tó múra sí àtúfù. Ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ ni o. Hallelujah. So every Tuesday and Saturday now is our prayer, Yorùbá prayer. Hallelujah. Aago 5 ní ti Yorùbá yẹn ní Tuesday nírọ̀lẹ́. No, no, no. On the phone. On the phone. You want me to be here? The Lord will help us in Jesus' name. And also we are thinking, à ń rò bóyá àkókò tá à ń ṣe yìí, bóyá a ṣì máa oore ọ̀fẹ́ máa dájú ká wo àkókò míì. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á bùkún wa. Ẹ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Mo ní kó orí rẹ gbà. Ìwọ gba tiẹ̀ náà. Jésù kóre dàálẹ̀. Ó yẹ gbélé wọn lọ́wọ́. Jésù kóre dàálẹ̀. Àwọn tó ń pín áńpáàdì, mo ní kó gbà á.
Mo ní Jésù kórè dàálẹ̀. Mo ní kó mú tiẹ̀. Mo ní Jésù kórè dàálẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé wọn lọ́wọ́. Mo ní Jésù kórè dàálẹ̀. Kí ló e? Ẹ bẹ̀ sí sọ́ńtò e. Ẹ kí ló mú? Ẹ ó mú ìyanu mú ọmọ. Mo rọ́pò mi mú. Mo rí wòsàn mi gbà. Mo ní kórè dàálẹ̀ o. Ó ti yé tiẹ̀ lónìí. Ayé ò ní jágbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà rẹ gbà o.